Mo ti wò ó. Òun náà ní eléyìí.
Coverage, coverage.
Ọkọ ní ṣe ní sẹ́ẹ̀ ní kí ní ṣe.
Eléyìí ló sọ ẹ gbọ́, eléyìí ló sọ mọ́ wa lọ́wọ́ nínú igbó. Ìgbà táwọn jáde, àwọn ìlànà ọkọ̀ mú lélẹ̀ wọn làwọn bọ̀ láti Àkùngbá Àkókó. Àkùngbá làwọn ti ń bọ̀, Àkùngbá Àkókó ní Ondo State. Bàtà mú wọn, ọjà abáláwọ̀ wọn ní wẹ́dà sísọ̀s, ọ̀bẹ rà wẹ́dà, ọ̀bẹ àti ògùn àti àmà ọ̀ndà, ọ̀bẹ ẹ̀dà àtàwọn ọ̀pọ̀lọpọ̀ oògùn, ọ̀bẹ ẹ̀dà. Ẹ̀kọ́ ẹ̀kọ́ kalẹ̀, ẹ̀kọ́ kalẹ̀, ẹ̀kọ́ àwọn kan kalẹ̀, ẹ̀kọ́ kalẹ̀.